Bí àti dé, Duchess of Paris, ìṣẹ̀ṣe làgbà adé.
Eriwoya, eriwoya, eriwoya. Àyàgbó, àyàtọ́, ọmọ eriwo sí pé a kú ọ̀sẹ̀ falẹ̀ ní kí ọ̀sẹ̀ yìí kó jẹ́ ọ̀sẹ̀ rere gbogbo fún gbogbo wa o. Kí Ifá ó bá ní ṣe o, kí Olódùmarè kí ó bá ní ṣe, kí àwọn tí wọ́n ṣe lé ayé kù kí wọ́n wá bá ní ṣe. Ọ̀ṣọ́ tẹ́rẹ́ àwọ̀ èjì ó, àkànnàmàgbò àwọ̀ àlọ́rọ̀, ewé Adéṣínà àkókò mi, èmi ò mọ bí èrìgì àlọ́ ń gbé mi rè, ibi ire o, lèrìgì àlọ́ ń gbé mi rè, ibi ire. Ọ̀ṣọ́ tẹ́rẹ́ àwọ̀ èjì ó, ibi ire o, lèrìgì àlọ́ ń gbé mi rè, ibi ire. Àkànnàmàgbò àwọ̀ àlọ́rọ̀, ibi ire o, lèrìgì àlọ́ ń gbé mi rè, ibi ire. Ewé Adéṣínà àkókò mi, ibi ire o, lèrìgì àlọ́ ń gbé mi rè, ibi ire. Èmi ò mọ bí èrìgì àlọ́ ń gbé mi rè o, ibi ire o, lèrìgì àlọ́ ń gbé mi rè, ibi ire. Ibo lèrìgì àlọ́ ń gbé mi rè o, ibi ire o, lèrìgì àlọ́ ń gbé mi rè, ibi ire. Ta ni èrìgì àlọ́ ń gbé mi kò, ẹni ire o, èrìgì àlọ́ ń gbé mi kò, ẹni ire. Lágbára lọ́wọ́ Ifá, lágbára lọ́wọ́ Elédùmarè, Ifá yóò gbé wa kó ẹni ire o, yóò gbé wa dé ibi ire, yóò gbé wa dé ibi gíga. By the empowerment of Olodumare and the support of all the Orishas, Ifa would ensure that we get to great heights in our society, at work, heights of success physically, emotionally, financially, in technology, in science and advancement. Lágbára lọ́wọ́ Ifá, lágbára lọ́wọ́ Elédùmarè, èmi àti yín, Ifá yóò gbé wa dé ibi ire, yóò gbé wa dé ibi ayọ̀, yóò gbé wa dé ibi ìdùnnú, yóò gbé wa dé ibi gíga ní àwùjọ wa, ní ilé wa, ní òde wa, ní oko. Àtèmi àtẹ̀yin, ibi ire, ibi ìdùnnú, òun lá máa wà ní ọjọ́ gbogbo títí láéláé. Ẹ̀là bọrú, ẹ̀là bọyè, ẹ̀là bọyè bọ́ ṣíṣẹ. Ogbó, atọ́, àsúre ìwòrìwòfún.
Ire o! Adé bí àti dé, Duchess of Paris, ìṣẹ̀ṣe làgbà adé.
Ẹ káàbọ̀ sáwùjọ ọmọ Yorùbá.